Ohun tó ṣẹlẹ̀ ní ìjàmbá iná.
Kíjọba jọ̀ọ́ kán ṣàánú wa. Á ti ń pariwo gbogbo àwọn tó wá ń bẹ epo yìí ní gbogbo ìgbà, wọn ò rí nǹkan kan ṣe sí o. Bóyá sì tó ti wá sọ wá dòní o, tó sọ wá dẹni tó ń tọrọ aṣọ wọ̀, bóyá wá rí nǹkan ṣe sọ́rọ̀ wa. Ẹ bá wa bẹ̀ wọ́n o, kọ́jọ́ torí Ọlọ́run kán ṣàánú wa o.
Kò síbi tí mo fẹ́ gbà lọ́mọ, kán jọ̀ọ́ kán ṣàánú mi ni.
Ìjọba wọn ò ṣe kankan ní ti last 2 years ní èyí tí mo sọ náà ló jẹ́ kẹ́ wá gbé mi nílé tí mo jókòó síwájú tàmí tẹ́ lọ so mí mọ́nu gbó fún ọ̀sẹ̀ kan àti ọjọ́ 3.
Kìdẹ̀ ń ṣàkọ́kọ́ tí kinní yẹn máa tó máa ṣẹlẹ̀ ní. In fact, ẹlẹ́ẹ̀kẹfà tí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀.
Lọ́dọ̀ tèmi, èmi rí ẹ̀mí 6 tó ti bá a lọ.
Ó kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ tó ń Lọ lórí Kílárígbọ́ Television. Orúkọ tèmi ò yípadà, Ayọ̀délé Bello tí gbogbo yín mọ̀ sí AY Bello, the Starboy presenter. Níbo la wà lọ́jọ́ tòní? A wà ní agbègbè ilé epo léyìí tí ní Òkè Odò nílùú Èkó níbí báyìí. Ohun tó ṣẹlẹ̀ ní ìjàmbá iná eléyìí tí a gbọ́ wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan fi tipátipá bẹ́ ọ̀pá epo ní agbègbè ilé epo ń bí báyìí, léyìí tó jẹ́ wípé ó ti fa ìjàmbá iná tó sì ti bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ ní agbègbè ilé epo nílùú Èkó níbí báyìí. Ẹ̀yin tiwa, ẹ má gbé kúrò tó lórí ìkànnì Kílárígbọ́, torí pé kí ni, a ti ṣetán láti jáde fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò lórí ohun tó ṣe òkùnfà iná ọmọ ìrara eléyìí tí ó jó ọ̀pọ̀lọpọ̀ dúkìá ní agbègbè ilé epo ní ìpínlẹ̀ Èkó níbí báyìí. Ẹ má gbé kúrò, Ọ̀rọ̀ tó ń Lọ ní lórí Kílárígbọ́ Television.
So we knew how we went now and got them arrested. And this thing now, think we are supposed to be, we're supposed to have done something similar. But we got the information now, and instantly now we moved in, we got some of them arrested and prosecuted. And the same thing, which I intensify our intelligence gathering information. But by this, we are appealing to members of the public, especially the residents, those working in this area, to always assist us with credible information before it happens. Because it was only one spot that this thing happened, only one spot. And it is the flame that came out now, you know, if it is diesel, it's easier to control. But being petrol and the connection between when it happened and when they pumped it. So the first thing we did was to contact the NNPC to make sure that they stop and they block the source of supply. And that was why it was even minimized to this level. If it had been the pressure that was coming out there and it came out to this way, definitely it would have been more than this. But no matter how it is now, it's a disaster. And we plead with members of the public, those that have that type of mind, they should stop it. Because at the end of the day, lives are lost, property are lost for their own financial benefit. We have started doing it. Arrest already on. But we are not going to. Arrest already on. Arrest is already on. You know, investigation is not like just going to the market to buy bread and butter and come back and eat it. So it's gathering of information and following the list that are available to us. So I'm not going to tell you it's going to be 1 week, it's going to be 2 weeks, but sooner than you expect, we are going to get the result of that and get the vandals arrested and made to face the law.
Thank you so much. Thank you so much.
Well, the compensation is not going to be by the police. If there's going to be anything, that should be a statement that should be made by the NNPC, who are in charge. Well, the that agency, as far as police is concerned now, we are the first to be here. And we have more than enough personnel on the ground. You know, when such thing happens now, you have the crowd. So if not for the presence of the police now, that control the crowd, even the fire service that came, they wouldn't have gotten access to do anything because the crowd came and it surged seriously. But for the presence of the police, our immediate intervention and taking position made it not to have much effect. Because normally people will crowd round all those things. And you know when fire moves now, anything along the line, so it consumes it. But the police presence and the massive deployment we did throughout the whole night. Even after they said the fire has been put off around 11 p.m. yesterday now, we remained till this morning and we are still on the ground. So to make sure that there's nothing of that again.
So what will happen?
Those that are the security checks, those the police now will activate them up. But other agencies now, we have symbiotic relationship with all security agencies, both the military and the paramilitary one. So after this one now, we debrief ourselves and now take a joint Operational stand on how to prevent future occurrence.
Gbogbo ẹwọ tó bàjẹ́, ó ti bà kọjá náà, ó bà kọjá o. Ẹni tó dé, ẹni tó láṣọ, ẹni tí ò láṣọ mọ́, ẹni tó ní ẹni tí ò nílé mọ́, wọ́n fi ẹ̀.
Kí ni nǹkan tó ṣokùnfà iná?
Àwọn ọmọ àwọn náà ṣe àbára débi abúlé aṣẹ́ gbogbo nǹkan lè ti jó àwọn ọmọ tó ṣẹlẹ̀.
Àmọ́ nǹkan, àmọ́ bó ṣe ṣẹlẹ̀. Àwa kan wà nù lé ni àrùn la kàn gbọ́ àti ìjẹun bá kò tí pẹ́ tá a dé láti ṣọ́ọ̀ṣì. Ọlọ́run ló yọ mí. Fóònù náà mo kó sílẹ̀ pé kí n sílẹ̀kùn kí n wọnú ilé torí a máa ń pẹ́ ká tó dé. A ṣe dé báyìí, Ọlọ́run ló ní káwọn ọmọ mi mọ́ tẹ̀lé mi wálé.
Bí dédé aago mélòó?
Ah, after to 9 ní ìṣẹ̀lẹ̀ yẹn bẹ̀rẹ̀. To 9, to 9 ni tó ṣe 8 ló ti bẹ̀rẹ̀ láti ń gbóòórùn. Bẹ́ẹ̀ ni, to 9 yẹn bá a ṣe ń gbóòórùn nìyẹn. Ó kàn déédéé, kò tí tó 30 minutes tá à ń gbóòórùn yẹn, gbogbo ẹ̀ka déédéé dúdú wá ni. Ọlọ́run ló yọ mí tó ní kí n kàkàn ṣeré sáré kúrò nínú ilé.
Àwọn akitiyan ilé?
Kò sí, torí nígbà tó ti bá wa lábàdí, kò sí kankan tí wọ́n lè ṣe mọ́. Látànà, nǹkan tí mo wọ̀ látànà ni bàtà yé mi kọ́ ni mo ní. Fi ọlọ́wà búra, tí mo wọ̀ yé mi kọ́ ni mo ní, bàtà yé mi kọ́ ni mo ní, bàtà yé aṣọ tí mo wọ̀ náà lélẹ̀. Mi ò ní anything lẹ́yìn eléyìí. Mi ò, bí mo ṣe wà, mi ò tí ì fọnù àárọ̀. Ẹbẹ́ tó bá yílé wọ̀ ló máa fọnù.
Ìjọba lè ṣe lórí?
Tí ìjọba bá lè bá àṣẹ mọ̀ irú nǹkan bẹ́ẹ̀, ojú ló máa ń lójú ṣàánú. Kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe pẹ̀lú eléyìí. Tí bá lè àánú kán ṣàánú mi ni, kán ṣàánú mi. Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀, mo fẹ́ bàdé, kán ṣàánú mi ni. Kò síbi tí mo fẹ́ gbà lọ́mọ.
Ìjọba náà ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀.
Kán jọ, kán ṣàánú mi ni. Kò sí nǹkan kan pẹ̀lú mi mọ́. Tí mo wọ̀ rè é, bí mo ṣe dé ẹ̀wò tí mo wọ̀ látàná rè, tí mo wọ̀ rè é, kò sí nǹkan kan mọ́.
Ìrọ̀lẹ́ àná nígbà tí mo dé láti church, mo wà nínú ilé ní nǹkan bóyá bíi around bóyá bíi 6:30, 7. Mo wà nínú ilé, mo jókòó sínú ilé, mo ti tilẹ̀kùn mọ́ra mi, èmi nìkan wà nínú ilé. Mo ṣáà ń gbọ́ tó ń pariwo, "Ẹ má tan gáàsì o, ẹ má dáná o, ẹ má ṣàṣàná o, ẹ má ṣàṣàná o." Ibi tí mo wà yẹn, ariwo yẹn ṣáà ń wá léraléra. Mo bá ní kí n bọ́ta pé kí ló ń ṣẹlẹ̀. Bí mo ṣe bọ́ta yẹn, nǹkan tí mo bọ́ta mọ́ nìyẹn, mi ò lè padà sínú ilé mọ́. Gbogbo aṣọ wa, gbogbo nǹkan ta nínú ilé pátápátá, gbogbo nǹkan ta ti kó jọ láti ọjọ́ pípẹ́, gbogbo ẹ̀ pátápátá níná ti jó. Kò sí anything. Ìwé ilé, gbogbo everything ta ní ó wà nínú ilé, gbogbo ẹ̀ ló ti jóná mọ́lé. Aṣọ tí mo wọ̀ yìí gan, èèyàn ló kó wá fún mi láàárọ̀ yìí pé kí n wọ̀. Abẹ́jọba, nítorí Ọlọ́run alààyè, ọmọ òkú ọ̀run ni wá, kànjọ́ nítorí Ọlọ́run, kán má dá wa dá o, kán bá wa dá sí o. Ilé wọn á rójú, ọ̀nà wọn aráyè, kán ṣàánú àtàwa náà o. Àníyá, àní bàbá, àníyàn kankan, àwọn la ń gbójúlé báyìí. Kán ṣàánú wa, kò síbi kankan o, àníyàn kankan àfàwọn o. Kán ṣàánú wa, kán dànù, kán ṣàánú wa o. Ọ̀dọ̀ wa jìnnà sí pipeline ni o, ó jìnnà sí pipeline. Kíjọba jọ kán ṣàánú wa. Á ti ń pariwo gbogbo àwọn tó wá ń bẹ epo yìí ní gbogbo ìgbà, wọn ò rí nǹkan kan ṣe sí o. Bóyá sì tó ti wá sọ wá dòní o, tó sọ wá dẹni tó ń tọrọ aṣọ wọ̀, bóyá wá rí nǹkan ṣe sọ́nà wa, ẹ bá wa bẹ̀ wọ́ o. Kọjọ́ torí Ọlọ́run, kán ṣàánú wa o.
Ní ṣókí, nǹkan tèmi máa sọ pé ó lè fa nǹkan tó ṣẹlẹ̀ yìí ni àwọn tí wọ́n máa ń lọ gba ọ̀nà ẹ̀bùrú láti já ojú ọ̀pá epo, òun ló máa fà á. Before kí eléyìí tó ṣẹlẹ̀, ó ti máa ń ṣẹlẹ̀ tó yẹ pé tá a bá jáde nígbà míì nínú estate, a kàn máa gbóòórùn petrol káàkiri, a kò máa jáde, a kò máa fàdúrà ṣe pé Ọlọ́run ò má yẹ kó ju báyìí lọ, a ṣáà ń fàdúrà sí. Àmọ́ eléyìí tó ṣẹlẹ̀ báyìí ní alẹ́ àná, èmi àtàwọn ọmọ mi kéékèèké méjì, ojú ń fi wa, ọmọ gbàtọ̀, ìyá ọgbọ̀tọ̀, kí ni ká ṣe? Ṣáà níjọba mọ́ nílùú ìlú ni, kí ló dé tílé ayé wa ṣe rí báyìí? Òun ni o, gbogbo inú ilé wa rèé, òun nìyẹn, gbogbo ẹ̀ ló ti lọ. Kí ni ká sọ? Bọ́lá ilẹ̀ fẹ́ ṣe, bọ́lá ti fẹ́ bẹ̀rẹ̀, báwo la yẹ fẹ́ ṣe? Nínú ilé ta wa o, Ọlọ́run yọ wa, àkó mi ò mọ tẹ́lòmí o, ẹni tó dé bá òun ló mọ̀, mi ò mọ̀. Àmọ́ Ọlọ́run kó wa yọ, àjáde, gbogbo wa ríbi sá la ríra wa pàdé later. Ó léwu o, gbogbo àdúgbò báyìí ló ń fi, a lè mí, a ṣáà ń fọkàn bá lọ, a lè tán fóònù gbogbo inú gutter báyìí. Òun lépo yẹn tó ń gbà ṣàn lọ.
Gbogbo ibẹ̀ báyìí òun ló ń gbà sọ. So àwọn ibi tó gbà yẹn náà ni explosion yẹn ló ti múná débi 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 tó fi dé sàlẹ̀ yẹn. Àwọn ilé tí ó yẹ pé àbá àwọn èèyàn tó yẹ pé nǹkan ṣẹlẹ̀ sí, there should be a form of relief for them in any way or in any way kó wà relief. Then they should try and evacuate people from this area, or better still, they should find solution to this vandalization that is happening all time. People are at risk. Ṣáà sá fún pipeline tó ní. Look at our house, look at ibi tí pipeline ti ṣẹlẹ̀, and still we are still affected. So kọ́ bá wa wá nǹkan ṣe sí. Let us feel as if we have government. Let us feel as if we have a place to stay. Let us feel like this Nigeria is our own. Nǹkan tèmi ní láti sọ nìyẹn. Mi ẹ má bínú pé mo ò sọ ní Yorùbá, bí ṣe lè express ara mi nìyẹn.
Ẹ ṣe rí kínní àṣẹ̀ṣẹ̀ máa sọ, and with the look of things, it doesn't look as if this is going to be the last time it's going to happen. Ṣe rí last 2 years ó ṣẹlẹ̀, kó tó di last 2 years ó ti ṣẹlẹ̀, and ó ṣe mí láàánú pé ó tún ń ṣẹlẹ̀ báyìí báyìí, and pẹ̀lú gbogbo awuyewuye atótónu tá a ṣe náà, wọn ò rí nǹkan kan ṣe sí tí míì tún fi ṣẹlẹ̀ báyìí sí again.
Nǹkan tẹ́ ń sọ ni wípé ní kúkúrú wípé ìjọba ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yìí tó ti ṣẹlẹ̀.
Ìjọba ò ṣe nada. Ìjọba wọn ò ṣe kankan ní ti last 2 years. Ní yìí tí mo sọ náà ló jẹ́ kẹ́ wá gbé mi nílé tí mo jókòó síwájú tàmí tẹ́ lọ so mí mọ́nu gbó fún ọ̀sẹ̀ kan àti ọjọ́ 3. Yìí tí mo sọ, mo tútù dé, mo tútù sọ o. Tó bá ti wù yín, ẹ tún wá gbé mi again. I'm in my house, so come and beat me. You people are not doing anything. Wọn ò ṣe nothing. Èyí tó ṣẹlẹ̀ ní last 2 years, wọ́n kó àwọn civil defence wèrè kan, wọ́n fún wa. Ṣé èèyàn tó ń ṣiṣẹ́ ṣó máa ń ní starch láṣọ ni? Èèyàn tó bá ṣiṣẹ́, tó ṣiṣẹ́ lójú méjèèjì, ṣé uniform ẹ̀ máa ní starch ni? Kò ní ní starch. Àwa ta ti wà mí látànà, ẹ wo báyé dọ̀tí, a lè clean because we are working. Èèyàn tó bá ń ṣiṣẹ́, you cannot see a civil defence tó ń ṣiṣẹ́ tó máa ṣe fine boy. It's not possible. Wọ́n ṣiṣẹ́, wọ́n kàn fi wọ́n síbẹ̀ ni. Wọ́n ò lò tó one week kó tó tún kó gbogbo angara wọn padà bọ̀ níbí báyìí sì ṣe bọ́n. Wọ́n gba àwọn Pentagon àbáwọn Pentagon kan síbẹ̀. Àwọn civil defence náà wà ń bẹ̀. Pepper soup ló ń mú every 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 Sunday, pepper soup àti trophy. Ṣé nǹkan tó ń rán wọn wá mú nìyẹn?
N tẹ́ ń sọ ní kúkúrú ni wípé ìjọba ṣe, wọ́n kọ́kọ́ ṣe ètò fáwọn elétò ààbò láti wà níbi ìtòsí pipeline níbí báyìí, ṣùgbọ́n ní fún bí ọ̀sẹ̀ kan, wọ́n tún ṣe kí ni, wọ́n tún kúrò ńbẹ̀. Ṣé n tẹ́ ń gbìyànjú láti sọ nìyẹn?
Ẹ gbọ́ mi dáadáa, ẹ má tọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu o. Ìjọba kò lè wá bá àwọn people yẹn ṣiṣẹ́ o. There is a thing to implement a law and there is another thing to follow up what you've implemented. Do you understand? So if you are putting some people in one particular position pé ẹ gbà, ẹ ṣiṣẹ́ tẹ máa ṣe níbì kan, and there is no checkmate, you are not checkmating them, wọ́n ò ní ṣiṣẹ́. Ó dàbí èmi náà ni tó ń gbé mi sípò ìgbádùn, tó yẹ pé àwọn bọ́ńkìrì wọ́n lè rí mi at any time tó bá wọ́n lè rí mi at any time tó bá rí mi, tó fẹ́ rí mi, wọ́n máa mú mi lọ ni, wọ́n ò ní ṣiṣẹ́.
Ní kúkúrú, kí ni ẹ rò pé ìjọba tún lè ṣe lórí ọ̀rọ̀ ilé tó tún ṣẹlẹ̀? Torí wípé a rí pé ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti jóná níbí báyìí, a rẹ̀ tí mọ̀ bóyá ẹ̀mí kankan tiẹ̀ bá ìjẹ́ ẹ̀mí kankan bá lọ.
Ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Nígbà táwọn LASEMA àbí ọ̀gá àwọn LASEMA àbí kí ló ń pè wọ́n, nígbà tó ń sọ̀rọ̀, wọ́n kàn ń sọ̀rọ̀ náà ni. Àwọn other stations náà kò sí tó interview àwọn aráàlú. Gbogbo wọn kàn ń gbé kámẹ́rà sójú àwọn tó yẹ pé Lẹ́kí lọ́sùn sí lálẹ́ àná. Wọ́n máa ń gbé kámẹ́rà sí wọn lójú lẹ́nìí. Inú mi dùn pé ẹ̀yin gbé mic sí wa lẹ́nu, ẹ try láti béèrè lọ́wọ́ àwọn tó kù náà kó sọ one or two things nípa nǹkan tó ṣẹlẹ̀. Àwọn aráàlú gangan ní kẹ́ béèrè lọ́wọ́ wọn o, because ní ti last 2 years yẹn náà, àwọn ọlọ́pàá náà ló wá lé gbogbo wa kúrò ládùúgbò wa káwọn people yẹn tó wá ṣe iṣẹ́. Àwọn ọlọ́pàá ló wá lé wa. Mo ń sọ, mo mọ̀ nǹkan tí mo ń sọ. Nígbà tí mo jókòó síwájú ilé mi lọ́jọ́ kìíní àná, ẹ wá gbé mi. Mo mọ̀ bóyá ọlọ́pàá ni mo mọ̀ bóyá SARS, mo mọ̀ bóyá kidnapper, but ẹ ṣáà wá gbé mi. One week and 5 days ni mo lò nínú gbó tẹ́dẹ̀ mi. Èmi náà rèé o, bọ̀dá Ṣáàgì, mo tútù dé o. Mo dé padà o. Tó bá tún wù yín kẹ́ tún wá ṣe kí ni, come and beat me, I'm in my house. Ah, ó ti.
Ìjọba tó ṣẹlẹ̀ lánàá, ètò kò tèmi sí ní pé a ò níjọba ní country rárá, a ò níjọba ọ̀dẹ̀ náà láfẹ̀yìntì rárá. Àwọn fáyé sójọ́ tó lánàá, wọn ò lè súnmọ́ náà, wọn ò lè gbé kọ́kọ́ súnmọ́ náà. Àwọn ẹ̀yẹ ń gbọ́ òsùn lọ́wọ́ wọn, tá ẹ̀yẹ ń súnmọ́ náà, táwọn fúnni lakuta bọ́ṣọ́ lè tàwà líkẹ́ẹ̀dì. Ọmọ kan kún bẹ́ẹ̀ yẹn, ọmọ kékeré kan tó kúnnu ṣọ́ọ̀bù yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ọmọ kan kún mi bàrùn, kò yẹ kó bẹ́ẹ̀ rárá. Iṣẹ́ ìtẹ̀gbọ́n náà ní sábà kú kẹ́ kú sẹ́nu iṣẹ́ yín tó ẹ̀ pàlà ẹ̀yẹ wá ń gbọ́ kọ́ tá à ń súnmọ́ náà. Ẹ̀wọ̀n kan tó balẹ̀ nígbà náà, trillions of naira ló bàjẹ́ náà.
Mechanic débẹ̀ lánàá, trailer mechanic ó débẹ̀ lánàá, ó ṣubú náà, náà faint ni náà. Ṣó easy ni? Kò easy náà. A ò níjọba ńlẹ̀ rárá, a ò ní kọ̀ọ̀kan ká dá ọgbẹ̀rún kíkó ìwẹ̀ wá òkè náà ni. Ilé tó bàjẹ́ ń sọ ọpọ́ wà ní ibo ní kò ti bẹ̀rẹ̀. Mọ́tò tó bàjẹ́ bẹ́ẹ̀, ibo ní kò ti rówó rà mí. Nǹkan tó fẹ́ sọ ni pé àwọn oníjọba ọ̀dẹ̀ náà aláfẹ̀yìntì ní country rárá, ká máa dá nǹkan wa ṣe, ó tẹ́ wa lọ́rùn.
Látìgbà tí ọ̀rọ̀ iná yìí ti ṣẹlẹ̀.
Lọ́dọ̀ tèmi, èmi rí ẹ̀mí mẹ́fà tó ti bá lọ. Ọmọ kékeré kan bí báyìí, àbókí kọ́lẹ̀ bí báyìí, òun àtọmọ, àbókí ìyàwó àtọmọ, wọ́n lè tún fi tapoli ìbọn méjì kan síbẹ̀ yẹn náà, ọkùnrin kọ obìnrin kan. Later, mọ́tò kan síbẹ̀ yẹn náà, ọmọ kékeré kan kú sínú mọ́tò yẹn, wọ́n jẹ́ mẹ́fà.
Okay. Ohun tí mo fẹ́ sọ ni pé ní ìsàlẹ̀ ńbẹ̀ yẹn, ní junction yẹn, pipeline junction yẹn, àwọn kan wọ́n wá gbẹ́ àgbá epo ńbẹ̀. Ó dàbí ẹni pé wọ́n ti ṣiṣẹ́ yẹn láti òru ìjẹta mọ́jú àná, òru ìjẹrin mọ́jú ìjẹta, but ó dàbí ẹni pé bóyá ńgbà tó ṣiṣẹ́ yẹn tán, kò sẹ́ni tó rí wọn. Ìbẹ̀rù bójó yẹn kò kọ́ wọn cover kìíní yẹn dáadáa. So lánàá, ńgbà tó dàbí bóyá ńgbà tí wọ́n pump epo yẹn láti source, pressure epo yẹn ló ti cover yẹn sókè tó fi di pé ó lọ sókè tí explosion fi ṣẹlẹ̀. So ńgbà tí epo yẹn ń rush lọ tó ń tí explosion yẹn ṣẹlẹ̀, epo yẹn ibi ibẹ̀ yẹn wà slopy, gutter kan wà láti bí títì yẹn, òun ló wá sí ẹ̀yìn bí. Ẹ dẹ̀ mọ̀ pé ńgbà tí explosion bá ti ṣẹlẹ̀, gbogbo bí tí epo bá gbà, gbogbo bẹ̀ ni iná máa trace. So iná yẹn tó trace ẹ̀ wá báyìí, òun ló fa ìjàmbá náà yìí. Kìdẹ̀ ń ṣàkọ́kọ́ tí kinní yẹn máa tó máa ṣẹlẹ̀ ní. In fact, ẹlẹ́ẹ̀kẹfà tí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ ní. Kò dẹ̀ sígbà tó ṣẹlẹ̀ táwọn CDA tí wọ́n ní lọ sí, tí wọ́n ní report. Wọ́n á ná report ní NNPC, wọ́n á report ní DPR, wọ́n á report ní local government. Kò sígbà tó ń ṣẹlẹ̀ tí wọ́n kì í report. Ṣùgbọ́n tó bá ti wá bẹ̀ yẹn, tó bá ti rí pé tó bá ti wá wò, tó ti rí pé bẹ̀ yẹn rin, wọ́n á kọ̀ ṣe, wọ́n á tún padà. Àtìgbà tó dẹ̀ ti ń ṣẹlẹ̀ yẹn, kò sígbà, kò sẹ́nìkan ṣo tí wọ́n rí arrest. Civil defence post wà, ó wà ní junction bíbá. At least purpose ti civil defence ti fi wà ní pé torí láti máa ààbò pipeline yẹn àmì kankan ni. Títí up till now, wọn ò tí ì rí a single person tó máa mú. Police post wà, police station wà níbẹ̀ yẹn, wọn ò rẹ́nì kankan mú. Tí ìjàmbá yìí bá ti ṣẹlẹ̀, òun náà ló ń fa wàhálà.
Ṣẹlẹ̀ lè tó ṣẹlẹ̀ tí ìjọba báyìí bá mójútó bó ṣe yẹ ni, iná yóò ní ṣẹlẹ̀. Wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú yẹn ò tó. Tó bá bó ṣe da ọ̀dà láti Àwórì dé Ẹ̀kọ́rọ̀ Road yẹn, kí wọ́n ṣe títì náà láti Ẹ̀kọ́ Road yẹn kó borí sọ Ọ̀tà Road yìí. Alákọ̀ọ́kọ́, àwọn pipe á wà nísàlẹ̀ títì. Ẹlẹ́kẹ̀ẹ́, mọ́tò á máa lọ, á máa bọ̀, nítorí bá fẹ́ ṣe á tètè máa rí i. Wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n gbìyànjú ò tó. Ojú ọ̀nà yìí, pipeline yìí, kọ́ńdà wọ́n láti Santos Avenue, wọ́n dọ̀dà sí dé Àwórì. Láti Àwórì, wọ́n da ọ̀dà sí dé Ẹ̀kọ́rọ̀ Road. Láti Ẹ̀kọ́rọ̀ Road, kọ́ńdà ọ̀dà sí dé Ọ̀tà Road lọ́nà ilé epo yìí. Nǹkan tó bá ti lè ṣe yẹn, ọ̀pọ̀ mo mọ̀ pé ààbò wà ládùúgbò yìí nípa ọ̀rọ̀ ti pipeline yìí. Ó ti ṣẹlẹ̀ rí o, ó ti ṣẹlẹ̀ rí. Tí mọ́tò bá ń lọ lọ́sàn-án, lálẹ́, làárọ̀, kò ní sí orí ọ̀fẹ́ pé yàn kankan ṣẹlẹ̀. Àjọ wà bẹ́ẹ̀ náà ni, torí ẹ̀ ló sà mẹ̀kúnnù ni mí, àǹbẹ̀lọ́hùn ni mí. Ọgbà tó dúró yìí náà, táwọn yìí náà, mẹ̀kúnnù ni wọ́n. Kò sí mẹ̀kúnnù tó lágbára tí wọ́n bẹ́ẹ̀. Ẹ bá wa bẹ̀ wọ́n kó dáàbò bò wá. Tá a bá dáàbò bò, tá a bá kú tán, tí bò bá ń bọ̀, àtúndìbòdì fún wọn. Tá a bá ti kú, àtúndìbò fún wọn mọ́.